Ọmọ.
Ó yẹ kó lórí fúnra ẹ̀ mọ̀ sí live TikTok nígbà tó bá ṣe data.
DJ Chicken o.
Ṣé òun fúnra ẹ̀ nìyẹn?
Àyìn DJ Chicken náà ẹ̀ ní DJ Chicken ni.
Olólórí sàbí ẹbí ẹbí.
Ẹ ti gbọ́ kí n tó gbọ́, ẹ ti mọ̀ kí n tó mọ̀. Ẹni táyé bá ń yẹ kó máa ṣọ́ra nítorí pé ayọ̀ náà làkèrè fi ṣẹ́ ń tan. DJ Chicken tó lọ́ọ́ fi mọ́tò ní accident ní Lẹ́kì látàrí eré àsápajúdé, eré àfòfòtán tó lọ́ọ́ sá ní Lẹ́kì, òun ló mú tó fi fi mọ́tò ẹ̀ tó lọ́ọ́ fi gbá nǹkan. Àmọ́ àbá DJ Chicken dúpẹ́ wípé kò mẹ́mìí ẹ̀ lọ, bẹ́ẹ̀ náà sì ni kò fi mọ́tò ọ̀hún kò fi pààyàn. DJ Chicken, akẹ́ òkú rọ́jú, ó sì kú oríire náà, kò ní kù lẹ́yìn. Tẹ́lẹ̀ yìí bá ń jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́ ẹ subscribe sórí channel yìí, just click on subscribe button kẹ́ ẹ dẹ̀ on notification bell yín ló bá tán. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ jẹ́ returning subscribers, ẹ ṣé àdúpẹ́, ẹ̀ ní rí òun gbé sọnù bí ò ṣe bí ọmọ láṣẹ Ọlọ́run ọba mi Èdùmàrè.
Ọmọ.
Ó yẹ kó lórí fúnra ẹ̀ mọ̀ sí live TikTok nígbà tó bá ṣe data.
DJ Chicken o.
Ṣé òun fúnra ẹ̀ nìyẹn?
Àyìn DJ Chicken náà ẹ̀ ní DJ Chicken ni.
Olólórí sàbí ẹbí ẹbí.
DJ Chicken. Mọ́tò DJ Chicken. Inside Lekki ni o. Inside Lekki. Inside Lekki. DJ Chicken. Àrékà. Honda. Ó ní. Mẹkáníkì wà náà. Mẹkáníkì wà. Ah, chicken. Wọ́n ń sọ wọ́n wéré tí chicken sá yóò ti pọ̀ jù.